Ẹ káàbọ̀ sórí channel wa ò. Níbi tẹ́ bá ti ń wò wá, tẹ́ ń gbọ́ wá, etí tẹ́ fi ń wò wá àtojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, kò ní di láṣẹ Èdùmàrè. Movie tí mo wá sọ̀rọ̀ nípa lónìí ni fíìmù tó ń trend lọ́wọ́lọ́wọ́, Àtàndá Idán. Ah, tẹ́ ẹ̀ bá ti wo fíìmù ẹ̀ ń miss gidi gan. Kí lẹ́ ń dúró dè? Adékúnlé, Ọdúnládé Adékúnlé, Lọ́ndọ́nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn olóṣèré àgbààgbà tó máa pààyàn lẹ́rìn-ín tẹ̀lé tó máa kọ́gbọ́n. Gbogbo wọn ló kópa nínú Àtàndá Idán tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Fún ẹ̀yin tó ti wo apá kìíní movie, mo mọ̀ pé ẹ lè jẹ́rìí pé movie náà dùn, ó dẹ̀ lóyin. Àwọn òṣèré tó kópa nínú, àwọn òṣèré tó mọ bí wọ́n ṣe ń act ni o, wọ́n dẹ̀ ṣe bẹbẹ yàyà mẹ́fà nínú movie náà. Ẹ̀yin tó bá fẹ́ wo movie náà, ẹ lọ kẹ́ lọ wo apá kìíní movie náà o. Ẹ máa rí wò lórí YouTube. Ẹ má sọ pé mi sọ fún yín, ìròyìn ò tá fojúbà o. Ẹ̀yin tó dẹ̀ ti wo movie náà, mo mọ̀ pé ẹ ń dúró láti wo apá kejì. Kẹ́ ẹ lè ní àǹfààní àti jẹ́ ẹni àkọ́kọ́ tó máa wo apá kejì movie náà, ẹ gbọ́wọ́lé subscribe button ká lè notify yín nígbà tí apá kejì movie Àtàndá Idán bá jáde. Ẹ má sọ pé mi sọ fún yín o. Ẹ dẹ̀ bá wa comment sí comment section. Ẹ̀kọ́ wo lẹ kọ́ nínú apá kìíní? Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì movie? Ẹ bá wa drop ẹ̀ sí ní comment section. Òṣèré wo dẹ̀ ló gbé yín dé bẹ́ẹ̀? Ṣé Lọ́ndọ́nà ni? Ṣé Adékúnlé, Ọdúnládé Adékúnlé ni? Ẹ jẹ́ ká mọ̀. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button o, kẹ́ lè ní àǹfààní àti mọ ìgbà tí apá kejì máa jáde àtàwọn movie tá a máa sọ̀rọ̀ nípa lóòrèkóòrè.